Ògiri kọ̀rọ̀, ó fògiri mọ́ra. Àdìsá ọ̀gọ̀ tó relé àná rẹ̀ rè dáná sunlé. Ó dáná sunlé tán, ó tún lọ rè dúró nílòrò pẹ̀lú ẹ̀tù ọta àtìbọn pẹ́ni ó bá dà rẹ̀ lójú kó yọjú kó wá gbọ́ta sára. Ọkùnrin bí òkìtì ọ̀gán, yáágbó yáájù bí Ọ̀ṣun Òṣogbo, òkè kára kékòóró tí so níyọ̀ ní jìnnìjìnnì. Àtúwọ̀n ká níbi tí wọ́n gbé dáná rọ́ díkan lu kan òkùnmọ́ lọ́rùn òdòmọ̀gẹ̀rẹ̀ wọ́dọ̀ ọlọ́ọ̀tẹ̀. Ọmọ ọ̀sán méje, ọ̀sán àkọ́kọ́ ló fi ń jagun, ajímọ́gbọ́ ọ̀fà nìkejì. Àdìsá o, ìwọ ni lọ́sọmọ́dì gbàbọ́n lọ́wọ́ òjò ọ̀tá fàgbáyì àrí wọn má sá abáwọn rò mọ́ jẹ́ ẹ̀bí. Ó tó bàbá nílé, ó tó bàbá lójú ogun. Àdìsá o.
Ó yá, ẹ bá ń kàdísà o.
Òòṣà ẹni là ń gbẹ́gẹ́gẹ́.
Ẹ bá ń kàdísà o.
Òòṣà ẹni.
Ah, Májàsọ́lá, ọkùnrin kan bíi 25, Sunday, ọmọ wọn nílùú Ìgbòho, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, n tó sọ ló ń bàlú ìjà yìí o, n tó sọ kalẹ̀ ló ń padà ṣe yìí. Ẹ káàbọ̀ jàre sórí ètò tá a wà yìí. Láì dé ìnàpẹnu, gbogbo wa la mọrú ètò tá a wà, òun náà ní Yorùbá Nation Now. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ rìnrìn àjò náà ní pápápá, kájọ jẹ̀gbádùn ètò tá a mú wá. Orúkọ ètò náà, Yorùbá Nation Now, láti kàn ní wo ni ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, látẹnu ẹnu Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rárá rẹ̀. Lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí YouTube, à ń jẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí Instagram ńkọ́, gbàgede ìmọ̀_22. Èyíkéyìí tẹ̀yìn bá ṣá wà ń bẹ̀, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, Facebook ní àti Instagram, ẹ follow wa ń bẹ̀. Lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹtẹ̀lé wa. Ẹ jẹ́ àjọ rìnrìn àjò náà láti bẹ̀rẹ̀ tá ìparí ẹ̀, torí pé olórin kan kọrin pé gọ́ngọ́ aṣọ kùtùkú àwù, gọ́ngọ́ sọ láàárọ̀ yìí, kùtùkú ó sì wù. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbọ́ aṣòro sọ bí ọ̀rọ̀ aṣàjẹmásá aṣojú abẹ́ǹkó, ìkànnì wa yìí ni wọ́n ń pè bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, Ọlọ́run tó fi sánmọ̀ ṣe lé. Bó dúró ni bó bẹ̀rẹ̀, bó jókòó, kò sẹ́dà tó mọ̀, torí kò sójú tó rí rí, etí kan gbóhùn ẹ̀rí ni, ojú kan ò rí rí. Ṣùgbọ́n àríṣẹ́ ọwọ́ ẹ̀, wọ́n á ní òṣùbà rere o, ọba tá ò rí tá a ríṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. A rí gbogbo tó pa, á sì pàṣẹ sọ́mọ̀ keje, àṣẹ náà wọlẹ̀ nílẹ̀ keje. Ọlọ́run nìkan ló tó bẹ́ẹ̀. Òun ló lówó tó ti lówó látijọ́ adáyé ti dáyé, tówó rẹ̀ ò sì tán rí. Òun la dàgbà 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 má kú. Ẹ mọyì ẹni tọ́lọ́ ti lògbó. Òun lọ́ba tí ń fọba jẹ, òun lọ́ba tó ń jọba lóyè. Ọlọ́run ni mò ń ké pè, kábíyèsí ẹ̀ Olódùmarè. Ọlọ́run ló tún fún èmi àti yín lẹ́mìí, ló ní ká sì máa ṣẹ̀mí lórí ilẹ̀. Ẹ̀ wá jẹ́ àjọ dúpẹ́. Àìmọye ẹgbẹ́ wa, àìmọye ń tà jù lọ, àìmọye àwọn tó jù wá lọ, àìmọye tó ṣojú wa bí, ṣùgbọ́n tí wọ́n ti kọlẹ̀ gbé wọn gbè bí ẹ̀pà. Ọlọ́run tó ní kémi àti yín ó sì máa ṣẹ̀mí lórí ilẹ̀, Ọlọ́run náà la dúpẹ́ fún. Ẹ̀ wá jẹ́ àjọ dúpẹ́. Lọ́dọ̀ tèmi, èmi ṣe alihamdulilayi. Ó yá, ẹ wá nǹkan fìdílé, kẹjẹ́ àfìdílé nǹkan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Nàìjíríà lápapọ̀, ń bo lẹ́wà o? Ẹ̀yin tá a fi sípò ní Nàìjíríà, ẹ̀yin dà? Ẹ̀yin tẹ́ ẹ rí wa bí ọ̀dàlúrú, ó yẹ wá bọ̀ kẹ́ wá gbọ́ ò, kẹ́ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni p'Amẹ́ríkà, UK, Canada, Germany àtàwọn foreign countries tó jẹ́ eastern countries, Wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní àwọn western, ṣé western country náà ń pè wọ́n, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn wọn kúrò ní Nàìjíríà. Ǹjẹ́ kí ló dé o? Wọ́n ní Nàìjíríà ò safe fẹ́ dá èèyàn láti gbé mọ́, àfẹranko. Ẹ gbọ́ báyìí, ìlú tá à ń pọ́nlé, táwa pè ní country, ìlú táwa àdọ́, ìlú tó jẹ́ pé a lè kú torí ẹ̀, àwọn kan sì dé, wọ́n sì yọ gbóngbó, wọ́n bẹ̀rẹ̀ sí nílùú pàpàpò pàpàpò, wọ́n lù ú fọ́ báyìí nísìn. Àwọn tá à ń sáré lọ bá láìpẹ́ yìí, ó ní United Kingdom ni wọ́n kọ lẹ́tà padà sí Yorùbá Nation wípé ẹ padà lọ, kẹ́ ẹ lọ liaise, kẹ́ ẹ lọ dialogue pẹ̀lú àwọn Fúlàní. Ẹ wọ́n ṣe àwọn kò sí wàhálà Nàìjíríà, àwọn tẹ́ ẹ lè bá sọ̀rọ̀ ní UK. Ọ̀hún ti káwọn ọmọ wọn o. Ẹ lọ embassy, ẹ lọ UK embassy, ẹ lè bẹ́ẹ̀ ṣe ń bẹ̀. Wọ́n ti kó àwọn ọmọ wọn o, wọ́n ti kó àwọn ambassadors wọn báyìí, wọ́n ti kó wọn kú o, wọ́n ti ti embassy Nàìjíríà ní UK, embassy UK jàre, wọ́n ti tì Nàìjíríà o. Gbogbo wọn ti sá kúrò l'Àbújá, wọ́n ti sá kúrò l'Ékòó. Wọ́n ní pẹ́pẹ́sẹ́, wọ́n kàn sí gbọ́ròyìn, àwọn òfojúrí ń tàwa ń fojú rí o. Wọ́n è witness wọn ìjí kankan gbé nú wọn o. Wọ́n ti ní káwọn ọmọ àwọn sá lọ. Mo wá fàsìkò yìí pé UK padà pé lẹ́tà tẹ ẹ kọ́njọ́ síṣẹ́ fẹ́ withdraw ẹ̀ ní àbí báwo? Èsì tẹ́ ẹ fún Yorùbá Nation kò kúrọ̀ ní wá. Fúlàní are approachable, go and dialogue with them. A mọ̀ pé nǹkan tó ń bá yín jà, nǹkan tẹ́ ẹ jọ ń jà fún òjò jalẹ̀, ṣé jalẹ̀ lẹ́yìn náà jà fún tẹ́ ẹ fi sákú òǹlù yìí? Ọmọ ọlọ́mọ dùn pé làbẹ́gúndé o, àwa ni wọ́n ń tì sí i, ṣùgbọ́n àwọn tí káwọn ọmọ wọn sá lọ. Amẹ́ríkà ti kọ́ ọmọ ẹ̀ sá lọ. Ẹ lè dá Amẹ́ríkà embassy kẹ́ bí èṣe mọ́, wọ́n ti ti bẹ̀ pa, ti sá lọ. Ẹ lè dé UK embassy kẹ́ bí èṣe mọ́, wọ́n ti sá lọ. Ẹ lè dé Canada embassy kẹ́ bí èṣe mọ́, wọ́n ti sá. Máa fi hàn yín, ẹ ṣáà ṣe sùúrù. Irọ́ tí mò ń pa, ìmọ̀ authenticate ẹ̀. Me, I don't carry wrong information, torí irú ẹ̀ ìjẹba máa tákù mi lórí program. Mo máa ń ní authentic information kí n tó gbé ni. I couldn't imagine kí ìlú ìwà deteriorate to that extent. Kò ṣẹlẹ̀ rí ní history kí Amẹ́ríkà láwọn tí embassy àwọn, kí UK láwọn tí embassy, kí Germany láwọn tí gbogbo wọn ti ń ti embassy, wọn ti ń sá lọ sí. Ah, ṣé ó ti wá worst tó yẹ báyìí nísìn? Ń tà ń fojú winá, àwọn náà ti ń bẹ̀rù ẹ̀. Adẹ̀sọ́njọ́ kìíní àná, wọ́n ní ká shut up. Sáré bá ń play fídíò yẹn ní pápápá, ẹ jẹ́ àjọ wò bọ́n ṣe ń kẹ́rù sá lọ. Irọ́ tí mò ń pa, ẹ fojú ara yín wò ó yá ìsá.
They're actually living. Diplomats. They are all diplomats. We have one, two, three, four, five. They are living.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Gbogbo àwọn ẹ̀rí bọ́n ṣe tò, They call them diplomats. Àbáwọn kan náà, àbáwọn ambassador kan náà pè bẹ́ẹ̀. Mọ́tò different countries, ẹ̀rí bọ́ ṣètò: Germany, America, Canada, gbogbo wọn, UK, oníkálukú, Great Britain, oníkálukú wá tó mọ́tò tí wọ́n fi sá lọ. Airport lẹ́tún ti rí wọn yẹn. Oníkálukú wá sá kúò ní Nàìjíríà tá a sọ pé dandan, Nàìjíríà must not break, we must die here. Ó rè o. Yorùbá tètè wise. À ń pariwo pé ẹ jẹ́ káwa gba sí àtiwá, káwa kúrò, àwa lè secure ilẹ̀ wa. Bọ̀tẹ́ ní rárá, ẹ láfi ká tẹ̀lé olóṣèlú, ẹ láfi ká má sọ̀rọ̀, ká panu mọ́. Authoritatively, mo tún fẹ́ sọ fún wa pé mo tún rí ìjà Fúlàní lánàá ní ẹni tán tún jí gbé again, confam. Lágbára Ọlọ́run, by next week mo máa máa lọ interview àwọn ẹni kó máa má di pé bàbá gbàgede ẹnu ẹdùn òun parọ́ mọ́ Nàìjíríà, bó òun parọ́ mọ́ Fúlàní. Wọ́n ń jà gidi lógùn State, wọ́n ń jà gidi tààrà l'Abẹ́òkúta. Tó bá dójú sọ àdúgbò kan, wọ́n á mẹ́sọ̀ pé àwọn bá àdúgbò yẹn kanlẹ̀. Ṣé ẹ ti gbọ́ tọkọ tí wọ́n pa Kútọ̀ l'Abẹ́òkúta ni wọ́n ti tẹ̀lé wọn? Aṣọ àwọn àmìdẹ̀ ni wọ́n wọ̀. Obìnrin yẹn close ọjà, ọkọ lọ gbé ní ọjà ní Kútọ̀. Ọjà kan wà ní Abẹ́òkúta lógùn State, Kútọ̀ náà ń pè, very big market. Àwọn ní provisions kankan tó wà ń bẹ̀, àwọn tó lọ ń gbà fún ni. Wọ́n dẹ̀ ṣọ́ obìnrin yẹn, wọ́n rí pé ó close, ọkọ gbé látòdìndí Kútọ̀, wọ́n trail wọn dé ẹ̀ randa kí wọ́n tó lọ pa wọ́n. Wá débẹ̀, ìyàwó tọ́mọ̀ kò lówó lọ́wọ́ ní ṣọ́ọ̀bù Kútọ̀ tán tẹ̀lé ni wọ́n fẹ́ wọ́ lọ. Ọkọ dẹ̀ yarí pé ẹ gbé òun, ẹ má gbéyàwó òun, ẹ ṣáà gbé òun. Wọ́n yìnbọn pọkọ lẹ́sẹ̀kẹsẹ̀ o, wọ́n dẹ̀ gbéyàwó lọ dí sí wọn, ìríyàwó gbà o. Ẹ̀yà ará Kútọ̀, tẹ́ bá ń wò mí, tó bá jẹ́ kí wọ́n ti gbà yàwó lẹ̀ láàárọ̀ yìí, ẹ bá ń kọ́ sí comment tabarẹ́ ní wò mí látọjà Kútọ̀, kọ́ ẹ dẹ̀ sọ iye tí wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n pa ọkọ lẹ́sẹ̀kẹsẹ̀ sẹ́nu géètì wọn o, wọ́n dẹ̀ gbéyàwó lọ dí sí. Aṣọ tó wá bà mí nínú jẹ́ ni pé aṣọ àmì wa, aṣọ àmì, aṣọ sójà Nàìjíríà ló wà lọ́rùn wọn náà fi operate. Ṣé báwọn kan náà kó fún wọn? Ṣé wá rí ibi tó ti ń rí? Máa gbé fídíò yẹn wá, ẹ̀yin náà àfi tí ara yín bọ̀, kẹ́ ẹ lè mọrú ìlú tá a wà yìí, kẹ́ ẹ mọ ibi tí wọ́n bá wa bá Nàìjíríà tá à ń pọ́nlé yẹn dé. Ṣé lóòótọ́ ni synergy yẹn sì ń work àbó òótọ́ kọ́? Gbogbo ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan làwọn Fúlàní ti plant ara wọn sí. Wàhálà kìí ṣe ilẹ̀ Yorùbá nìkan o, gbogbo ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kódà tó fi délùú president, gbogbo ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà plant ara wọn sí. Wọ́n wá bẹ̀, wọ́n wá sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lọ́hùn. Nàìjíríà mi kẹrin, wọ́n ti wọ̀ wọ́n láàrin àwọn tó pera wọn repentant Boko Haram, wọ́n pọ̀ láàrin àwọn Nàìjíríà mi wà nísìn. Wọ́n kó sọ, kódà kìí ṣe àmì nìkan, káàkiri káàkiri náà pín wọn sínú iṣẹ́ uniform. Border wa, no more security, ó ti wà porous, everybody ṣe tóun ní. Ṣé tí ẹ̀rí northern borders, wọ́n wọlé, wọ́n jáde bó ṣe wù wọ́n ni. Nílùú tá a wà yìí, àwa ò máa pariwo báyìí lójoojúmọ́ tá a bá ti ń rí, a máa wá gbé information yẹn. Ó wá kú káwọn tí wọ́n lẹ́nu ọ̀rọ̀, àwọn ò lẹ́nu ọ̀rọ̀ tá la wá bẹ́ẹ̀, táwọn kan wà nídìí ẹ̀ gangan tí wọ́n lẹ́nu ọ̀rọ̀, tí wọ́n lè change ọ̀rọ̀ yìí mọ́ àwọn tó pera wọn lólórí lọ́wọ́, tó lè gbèjà Yorùbá, but they will never answer, they will never work. Wọn ò ní react lé lórí, wọ́n á rò pé it is normal. Kí ni ká ṣe o? Aṣọ àmì ni wọ́n dẹ̀ tún wọ̀ nísìnyí o, aṣọ àwọn sójà Nàìjíríà. Ẹ wà ní dáyàtọ̀ mọ̀ yàtọ̀ sí sójà àti ẹni tí kìí ṣe sójà o, ní Fúlàní dẹ̀ wọ̀ fi operate sí. Wọ́n pa arákùnrin yẹn, wọ́n gbéyàwó ẹ̀ lọ́dọ̀ọ́lá, wọ́n release ẹ̀.
Àwọn kì í dẹ̀ gbóbìnrin débẹ̀ kọ́kàn filẹ̀ lásán kọ́ máa wá wò. Wọ́n á ti bá tiẹ̀ jẹ́ ráúráú kan tó release ẹ̀, pàápàá jùlọ tó bá jóbìnrin. Fúlàní o, nílùú wa tí kìí ṣèlú onílùú o, nílẹ̀ Yorùbá o. Báwùsá ṣe ń ké ní Yíbò ń ké ní Yorùbá náà ń ké. Bẹ́ẹ̀ bá sì sọ fáwọn tí wọ́n pera wọn lólórí, ẹ kàn dára yín láàmú ni. Ẹni fẹjọ́ Mustapha sun Abacha ni wàhálà ló kó rẹ̀ sí. Ó lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, because kẹ́ ẹ̀ tó sọ wọ́n mọ̀, kí wọ́n tó kọ́ tó carry out yẹn out, they know. Wọ́n ti gbàṣẹ lẹ́nu wọn kọ́ tó lọ ṣe. So bẹ́yìn bá ṣe wà ń sọ̀rọ̀, ẹ kàn waste time yìí ni. Wọ́n kàn máa wò pé òkè àti gbọ́ ṣe níbo ni níbi báyìí, òkè àti gbọ́, àṣẹ ti dé fún wọn. Àwọn tó yẹ kó gbèjà yín, wọ́n àṣẹ rè lọ́wọ́ wọn pé you must not take any action. Àwọn yẹn náà máa wá tọ̀ wá. Ẹ ló ẹ òkè níbi báyìí lẹ pè, òkè à ń bọ̀, à ń bọ̀ yẹn lẹ máa gbọ́ mọ́. Ẹ pè wọn next time, nọ́mbà wọn ò ní lọ mọ́. Bó bá dẹ̀ lọ wá láwọn ò ní petrol, àwọn dúró de fẹ́ kù, kò sí mọ́tò lẹ̀ títí táwọn ènìyàn máa fi kó àwọn èèyàn tó jí kó lọ. Tó bá lọ tó wá máa wá halẹ̀ ládùúgbò, wọ́n máa wá halẹ̀ ládùúgbò. Bẹ́ẹ̀ bá dẹ̀ ráwọn yẹn mú tẹ́ tí landlord association yìí gbóná gan, tẹ́ ẹ lọ́dẹ tẹ́ ẹ níbo tẹ́ ẹ bá rí wọn arrest, bẹ́ẹ̀ bá gbé wọn lọ bẹ̀, ẹ dá ẹ kàn waste time ara yín for nothing, because kẹ́ ẹ tó ṣiṣẹ́ wọn á ti release wọn. Ọkàn wọn náà máa ń balẹ̀ ní tẹ́ bá lẹ̀ mú wọn lọ police station, ẹ̀ mú wọn l'army barrack, ọkàn wọn máa ń balẹ̀ because wọ́n ti mọ̀ pé àwọn tẹ́ ẹ̀ lọ mọ́ àwọn bá àṣẹ wà lọ́wọ́ wọn lọ́wọ́lọ́wọ́ pé wọ́n bá ọba ti ń dé báyìí kan release àwọn ni. People are just wasting your time. Ibì kan lọ́wọ́ láti ráṣọ àwọn sójà tó ń wọ̀, ẹ̀bá kan ló kó fún wọn. Kò sínú iṣẹ́ ológun tí wọn ò sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Fídíò kan tá a fi wọn kọ́ ìpé YouTube ò jà play fídíò yẹn ni tí kan sín gbogbo ọta àbọn sára rẹpẹtẹ tó jí kó lámórì, kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n wà nínú àwọn ológun wa ni. Nísìn ìlú òyìnbó tó ń halẹ̀, ìlú òyìnbó ọ̀hún ló ti ń sá lọ yìí o. Àwa tá a wà ríbi tá a fẹ́ sá lọ, kí ni ká ṣe? Amẹ́ríkà gbọ́ púpọ̀ òjò, wọ́n sáré, wọ́n gbọ́ he, wọ́n sáré méré. Yorùbá Nation kẹ̀kọ́ lẹ́tà sí UK pé kán recognize Yorùbá Nation. Wọ́n ní náà ìlú yẹn kò sí problem. Kò ṣe tún gbà tí ò sí problem, kí làwọn sá lọ sí fún? Wọ́n ṣe jẹ́ káwọn èèyàn wọn dúró, tàbí kán sọ pé káwọn èèyàn àwọn dialogue pẹ̀lú àwọn bandit tó ń ṣẹlẹ̀ yìí pé ẹ má worry ẹ̀yin èèyàn wa, tán bá sátidé ẹ pé wọ́n. Èmọ́ ní káà lọ dialogue ni. Wọ́n ní kí Yorùbá padà kán lọ dialogue pẹ̀lú Fúlàní pé jalẹ̀ ní Fúlàní bá Yorùbá jà. That was what they wrote as feedback lórí pé wọ́n kọ lẹ́tà sí UK pé kán recognize Yorùbá Nation. Message tí wọ́n kọ padà as a reply ni pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ Nàìjíríà, kí Yorùbá ò ní reason kankan láti fi pín ètò kán lọ bí kán lọ sọ̀rọ̀, kán lọ pé àwọn bandits kan jọ sọ, kán jọ jókòó, kán jọ sọ̀rọ̀ pọ̀. Kí ló dé tí UK wá sá lọ sí? Èmi ṣe lóye káwọn náà dẹ̀ pé bandit yẹn kán pé wọ́n jókòó pé ẹ̀yin ará bí ẹ̀yin èèyàn wa, ìlú òyìnbó làwà wà, àwa ti ìlú òyìnbó rè, kí lẹ fẹ́? Ẹ̀jẹ̀ àjọ sọ̀rọ̀ pọ̀ bí ìtọ́ ní kí Yorùbá lọ ṣe. Ọmọ ọlọ́mọ dùn pé làbẹ́gùdé, ọmọ ọlọ́mọ dùn ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ ọmọ tẹkùrú kí mọ́lẹ̀. Ojú ti UK báyìí o, gbogbo embassy Nàìjíríà ló ti ń sá lọ o. Are you telling me that diplomatic ties tó wà láàrin àwọn countries yìí, tó wà láàrin Nàìjíríà àtàwọn other countries yìí, ó ti ń já láàrin yẹn o? Very soon they will declare this country as unsafe country to go. Wọ́n fi wá sínú list yẹn pé bẹ́ẹ̀ bá lọ ẹ̀kàn ẹ̀rún life ara yín ni o. We declare the country as unsafe to enter. Tó bá tún wáyá, wá gbégi láwọn ọmọ Nàìjíríà tó kù lẹ̀ tí wọ́n ìráyè lọ pé kò sáyè fún yín mọ́ láti wọ̀lú wa. Àwọn tó tún wá wà lù wọn náà tó jọ ọmọ Nàìjíríà, wọ́n wá bẹ̀rẹ̀ àwọn stiff oríṣiríṣi òfin tí wọ́n ní fojú rẹ̀ wò wọ́n mọ́. Bílùú kan bá wá wá wise enough tó wá sọ pé òkè òun cease láti join Nàìjíríà yẹn, òun fẹ́ wà ní country tara tòun, for the fact that ẹ̀yin tẹ́ ẹ̀ rule Nàìjíríà yìí tẹ́ ẹ̀ jó lórí, ẹ ti bà orúkọ yẹn jẹ́.
Orúkọ yóò ṣe é gbọ́ mọ́. Ẹ jẹ́ táṣìírí kan fún yẹn. Yín tẹ́ máa travel dáadáa, ẹ máa kọ́ sí comment bẹ́ẹ̀ yẹn wò mí yìí o, tí n bá parọ́ o. Èmi ti witness ẹ̀, wọ́n ti ṣe fẹ́mi, kì í ṣe mẹ́fà. Bẹ́ẹ̀ bá dé foreign countries, àwọn other passport ẹ̀kọ́ máa rí, wọn máa ní kọ́ pass, wọ́n máa lọ sí the counter, wọ́n máa free wọn wọlé. Ṣé rí tán bá rí green passport Nàìjíríà yẹn lọ́wọ́ yín, the special scrutiny tí wọ́n máa fún yín, because they've seen us as black sheep of the whole world. Táwa yẹn la dá yàtọ̀. Kí dẹ̀ ló fà á? Lẹ́tà táwọn olórí wa ń kọ ránṣẹ́ ni látara àwa wọn. Owó lẹ yá kalẹ̀ lẹ́ẹ̀ lè san yìí, lẹ ní gbogbo ogún tí Nàìjíríà nílẹ̀ fẹ́ ta. Ìyẹn wà ń bẹ àti ìrántán Amẹ́ríkà tó sọ̀rọ̀ wípé ìlú yẹn o, àwọn ti gbọ́ o. Kámẹ́ríkà tó sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn, kí UK tó back wọn, ṣé wọn ọ̀rá àrídájú ni wọ́n ń sọ ni that even that so-called Abuja is no more safe? Wọ́n dẹ̀ ṣe, wọ́n sọ lẹ́rọ ẹnu, Nàìjíríà dá wọn lóhùn padà lẹ́sẹ̀kẹsẹ̀ to authenticate what they said. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn wọn kó adẹ̀ ń fojú rí. Yet a sì ń parọ́ láti protect image wa. Kí náà pe Minister for Foreign Affairs wa, ọmọ Yíbò yẹn, kí ló dé tí ó wá sọ̀rọ̀ ní ilé kan sọ̀rọ̀ ká gbọ́ wípé bóyá Amẹ́ríkà, Nàìjíríà ti sún wọn náà ṣe ń sálọ, àbí kí ni kán pè? Ó yẹ kí yẹn ti sọ̀rọ̀. Mo gbàgbé orúkọ, kí lórúkọ mínísítà yìí? Ọ̀rẹ́ mi ò tiẹ̀ ìlú yẹn ó ti yọ lẹ́mìí mi, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ti yọ ọjọ́ kí ìlú yẹn yóò ti sú èmi. Ẹ́ everyday ìròyìn ìbànújẹ́ ṣáá ni, everyday ìròyìn ìbànújẹ́ ni. Ìjọ wo la fẹ́ free? Ìjọ wo nílùú ìfẹ́? Ẹgbọ́n kan tí bàbá ìfẹ́ sọ, bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan. Ó dà pé Bọ̀ọ̀nù ó ní bàbá yìí ti wá, ó dẹ̀ súnmọ́ àwọn military dáadáa, kódà òun gan retire, iṣẹ́ ológun ló ń ṣe. Máa yẹn sọ ọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń pààyàn bó ṣe wù wọ́n yìí, àwọn ìgbésẹ̀ tóun náà ti gbé. Almost 11 minutes ló fi sọ̀rọ̀. Àwọn ìgbésẹ̀ tóun náà ti gbé àtàwọn àṣírí mi tó tún túnú ẹ̀ láti authenticate ń tàwa sọ yìí. Ẹ̀ ṣé bí Ìgbòho sọ ń jọ́ kìíní àná, ọmọ Yorùbá ẹ di pàǹpámọ́, ẹ ló ń parọ́, ẹ ló fẹ́ dàlúrú ìlú rẹ̀ o, ló jẹ́ pé ìfàyà ìfẹ̀mí ìforú la fi ń gbé bẹ́ẹ̀ o. Ọlọ́run ẹkùnrin sí tí mo ti kà láàárọ̀ yìí fún ìṣọ́ àti ààbò, bá a ṣe ń kà lójoojúmọ́ sí dẹ́ nìyẹn, kọ́ lọ́ lè ṣọ́ wa. Bá a bá wọlé láàárọ̀, ẹ bá jáde láàárọ̀, ó dìgbà bá sùn lórí bẹ́ẹ̀dì lálẹ́ kọ́kàn tó balẹ̀ pé tó Ọlọ́run tó ṣọ́ mi lé ní àdúpẹ́ o. Ní ìlú tán bí wa sí, ní ìlú tó ń ṣọ̀ fún wàrà tó yin nígbà kan, ní ìlú tó jẹ́ pé inú a máa dùn láti gbé bẹ́ẹ̀ nígbà kan ni, ló wá di ìtìjú ńlá ló yẹ kí lè ti ẹ̀jẹ̀ gbogbo tí ò ṣẹlẹ̀ rí Nàìjíríà sẹ̀, tí ò ṣẹlẹ̀ rí là ń rí. Mi ò gbọ́ rí nínú ìtàn pé àsìkò kan wà t'Amẹ́ríkà wá kó àwọn diplomats ẹ̀ kúrò, and these people are moving. We were looking at them, wọ́n tún record ẹ̀ àtún rí àwọn countries kọ̀ọ̀kan tí ò tí kú òsì, àwọn tí wọ́n ṣì ń wò tó ṣì ń yẹ̀ wò ni. Most of countries are leaving this country now. Wọ́n kẹ́rù wọn kú ò. Ẹ mọ́ lọ àfẹ́ lọ adúrósẹ́nu wo àdíhò. Ah, ẹgbọ́n kan tọkùnrin ìfẹ́ sọ, mò ń bọ̀.
They suffered. My brother, you will pity for them. In every attack, I get information 2, 3 weeks before it happens. And immediately I get that, I try to alert the security personnel. To a point in time, I was blamed that I'm the one fueling the crisis or the attack. How do I know it? Sometimes they insisted I must tell them the name of my informant and where he is coming from. I said no. And even the connivance between them and the government, they tell me. So when you put the message across, the government doesn't take it serious.
And most especially this administration, the governor's aides doesn't even pick calls of anybody. Even yesterday night, I tried calling the governor on the attack going on on Dorowa. He didn't pick my call. So the missed call is there. He will not reply. Sometimes his PA will give you a message, noted, and it is gone. Even at the heat of the crisis. So you call the STF, their spokesman will tell you they are not aware, and it goes. And most especially, the attack is perpetrated by these military men. They aid them in carrying the attack. So we always give information before it happens. The CIB, they are everywhere and they bring information. But the most painful thing is that the people they are giving them this information are part of the attackers. And they will not even want the police commissioner to know about it. Neither they will send it further for further investigation. They don't. They don't allow it to go. So they must remove those that are on those desks so that information will flow. So when we were on our way to go and recover these corpses, the corpses and the injured, the same STF commander, with the advice of Brigadier General M.A. Bello, told him that we should not pass through. And he was the one that called the defense headquarters, and the CDS told the STF commander, Major General Anthony, that he should not allow anybody to go and carry any corpse. He did. He delayed us for 2.5 hours. The police that was given to us to assist us with about 13 operational vehicles, that's Hilux, he couldn't allow us to pass. It's security versus security. So they had to turn back and go back to their base in Barkin Ladi. So from there, I insisted I must go because I can't allow my people to just die like that without any burial. So I forced myself in with some few people with me, and we entered. Immediately we were approaching the villages, we started seeing the Fulanis grazing on the farm that is already being weed and then planted. They were grazing on the farmland. We have the videotapes and everything. Then about 5 or 3 meters away, we started seeing some decomposed corpse in the bush along the roads. That was when we started piling these dead bodies. And finally, in Ngar village, we recovered about 78 dead bodies, apart from the missing one. And then in Gana-Ropp, we recovered 33 dead bodies. In Ruku, we recovered 38 dead bodies. Gindi Akwati, we recovered 40 dead bodies. In Barkin Ladi, we recovered two dead bodies. In Kaikai, we recovered nine dead bodies. In Shonong, Riyom Local Government, we recovered nine dead bodies. And in Nyer, we recovered 86 dead bodies. And all these villages, we have the names of those that were killed, even children of 2 months, 4 months, and 1 year were macheted. What kind of a human being is that? So some of them were supposed to survive because they didn't give them any helping hand to take them to any hospital or any clinic around. They died. That is from the information I got from the Hausa Fulani community there. So for that, the military, the STF completely, they did not give any helping hand to anybody. I'm saying this, I can defend this in any court of law. Well, the state governor, his lapses. So he doesn't care about what is happening to us. He is always in Abuja. He is always with the president. So we don't have a governor on the Plateau. I'm saying this without any mixing of words. My name is Jerry Datim. He can say anything. We don't have a sitting governor on the Plateau. He has no role to play.
He is loyal. His loyalty is to Buhari. So we don't have a governor. I'm saying this without any contradiction. Presently, we have lost nothing less than or more than 87 villages to the Fulanis completely. No indigene, no landowner is living in those places. Mind you, in part of Riyom local government, the Fulanis told the landowners when they went to farm that, "Ah, what brought you here? Who gave you this land?" They said, "It's my own." They said, "My friend, will you pack and go or else we kill you here?" And the old man and his wife refused to go. They killed him. The same thing in Bokkos. Nine villages raided. Up till now, no indigene has gone back to that place in Dafo. And they are planning to take over Butura. Very soon they will take over. Yesterday night they have taken over Doroa. They extended to Maraban Kantoma and then Jakatai. So if really the federal government wants peace, for us to live in peace, they should ask these Fulanis to vacate those villages that has been taken over by them with immediate effect. If they really want us to live in peace, they should ask the Fulani to vacate all these places that they have occupied, that it has become their territory. We have one traditional ruler who is taking care of us, who is our voice, is Aku Uka of Wukari. But the rest, we don't have traditional rulers. I will say this without any mixing of words. Reason is because they have been politicized. They go along with the government of the day. And they are all under Buhari. He gives them instruction. He paid them their salaries, and that is all. We are no longer important to any traditional ruler on the planet Earth. Those that did the killing, as I told you, the burial that took place in Gar, which I did, I officiated the burial. It was the same Fulanis and the Hausa community within there that helped me in digging the grave. And they know the perpetrators, they know them, they saw their guns, and nobody was arrested. But for some of our boys who were carrying cutlasses, they were arrested. So you cannot arrest a militia that is trained by federal government. You can't arrest them because they are the ones that send them. Like Maiduguri, Borno and Yobe, Adamawa, they have civilian JTF. Can you arrest civilian JTF? You can't. So they are part and parcel of the military. So you cannot touch your colleague. But the soldiers can arrest, they can harass police, but they cannot harass the Fulanis. Everybody knows that the military are part of the problem. If they remove security, if they remove the STF or JTF, wherever they are today in this country, we will live in peace. Some of the security agencies, they were the ones that reliably informed us because they loaded these things in their presence. And these uniforms are already in Plateau and they are with the Fulanis. I will tell you that Brigadier General Bello was the one that went to distribute this uniform. Ho-ha. He used his military Hilux to disburse this.
Ṣé ẹ ti gbọ́? Àwọn tí wọ́n pín uniform fún wọn lẹ̀ ń gbọ́ yẹn. Bó ṣe wà ní Líkì ló ṣe wà ní Gbàǹjà. Àwọn ọba àwọn ẹni ìṣẹ́gbọ́n tó sọ, ó láwọn ọba àwọn ogun òkí ẹ̀ pẹ̀lú àwọn ọmọ, ó láwọn ò jọ wọ́n lójú, àfọba ẹyọ kan tó dúró tàwọn, Akuka of Uka land. Ó lóun nìkan lọ́ba tó dúró. Wọ́n wá ní pé gbogbo tó ń ṣe ìpátá, àwọn military gan support wọn. Ó ń ṣe káàkiri káàkiri Nàìjíríà. Ó ṣe rí nìyẹn. So Nigeria now belongs to Fulanis. Àwọn lọ̀gá ń sìn, àwọn ni citizen sìn, àwa tó kù, Ọlọ́run má ṣe wá lẹ́rú. They kill at will, they kidnap at will, they collect ransom at will. Ẹ tí ò bá ti lówó tán bá sá ti gbé, ó sá sọ fún wọn pé ẹjọ́ ẹ pa wọn, torí kò síbi tó fẹ́ wówó gbà, torí ìyà tí wọ́n máa fi jẹ́ kí wọ́n tó pa á. I couldn't imagine kí wọ́n mú ọ̀bẹ kí wọ́n máa fi la ẹ̀dẹ́ èèyàn ní ara. Oh God, Àwọn arábí yẹn dájú. Mo fẹ́ ní everyday làwọn èèyàn pè mí náà, sọ news oríṣiríṣi fún mi. Wọ́n tún ti ṣe báyìí o, wọ́n tún ti ẹ̀gbọ́n tí máa ẹ sọ, ó ní wọ́n ti gba ìlú mẹ́jọ. Borno State ló sọ ẹ̀, Jos, Plateau State ló sọ yẹn o. Tẹ́ bá pe ọmọ Kaduna State, òun náà sọ ti ilẹ̀ àkún. Bẹ́ẹ̀ bá pọ̀ ọmọ Ondo, á sọ tiẹ̀. Bẹ́ẹ̀ bá pọ̀ ọmọ Ọ̀yọ́, á sọ tí ó tiẹ̀ ti wá súyàn. Àwọn tó dẹ̀ wà lókè ò ready láti gbọ́ nǹkan kan because they know about it. Aláṣọ àmì ló kù sí tán wọ operate. Adẹ̀tún láwọn tó ṣoògùn fún wọn, oògùn àfẹ́ẹ̀rí nílẹ̀ Yorùbá. Bí wọ́n bá kó yín, ẹ gbàgbé pé ẹ ẹ kí ló pa àwọn Àmọ̀tẹ́kùn ń bọ̀ àbó OPC ń bọ̀. Rárá o, wọ́n máa kọjá wájú wọn lọ, kọjá wájú wọn dùbọ̀ báyìí, ẹ̀ẹ́dẹ̀ ní rí wọn. System tọ̀nà tó lò sí nìyẹn. Wọ́n láwọn bá máa fi fọ́ọ̀bù pàápàá pé táwọn bá ti kan kínní ìmọ́lẹ̀, ẹ lè wọ́n lè rá wọn. Ṣé ká máa bá a lọ báyìí? N tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, wọ́n ti kọ́ Haúsá lẹ́rú tiwọn. Ṣé kán tún káwa náà lẹ́rú successfully bí? Ṣé ká má sọ̀rọ̀? Ó lẹ̀ rí yẹn o. Àwọn foreign countries tó ń support wọn, àwọn náà ti ń sá lọ tẹ̀ rí. Wọ́n fi wálẹ̀ pẹ̀lú faith wa pé tó ẹ̀yin tó lọ ń dá síbẹ̀, ẹ kú ìyá o. Àbí kí ni ká sọ ẹ́? Ṣé ká máa wò báyìí, ká máa bá lọ bẹ́ẹ̀? Gbogbo ẹni tó bá sọ pé rọ́ ni mò ń pa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣáà DM mi, ẹ di ẹ personal chat mi, màá mú yín débi kọ̀ọ̀kan táwọn Fúlàní ti dọ́ṣẹ́ wò, kẹ́ ẹ wo orú ìbànújẹ́ tí wọ́n fi àwọn ẹbí yẹn sí. Wọ́n plan sí láti gba gbogbo randa ṣóyọ̀ọ́yè, wọ́n plan láti gba bẹ̀ǹsìn because àwọn àdúgbò kan wà táwọn èèyàn ti sá kúrò pátápátá, landlord ti abandon lé, ó ti lọ di tenant ń gbòòrò. Ibi táwọn arábí yẹn bá dojúkọ báyìí, wọ́n á mú ìṣòro páwọn jẹ́ délẹ̀ kan tó dẹ̀yìn. Wọ́n lé àwọn èèyàn kúrò ládùúgbò, wọ́n lé wọn kúrò ní oko wọn. Wọ́n dẹ̀ máa àwọn èèyàn máa padà débẹ̀, wọ́n ti bá tọ́ ti da màálù síbẹ̀ tí wọ́n ń jẹ oko táwọn èèyàn gbìn. Àwọn tí wọ́n wà ní Plateau State ọ̀gbẹ́ni sọ yìí, iṣẹ́ oko gangan níṣẹ́ wọn o. Gbogbo èrè oko tó ń gbìn lọ, wọ́n ti bá ti Fúlàní ti da ẹran síbẹ̀. Tó ń ṣe sí nìyẹn. Wọ́n bá wá bí ẹkú sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, máa pa ẹ́ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ti mọ̀ pé àwọn ní license to kill. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ pa, kódà ẹ gbọ́dọ̀ pẹran wọn. Ẹran àwọn lè pàjòyè, wọ́n lè pọba, wọ́n lè pẹ́ anybody, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ bẹ́tẹ̀. Ẹ gbọ́dọ̀ pa ẹran tiwọn, ẹran yọkan ẹ gbọ́dọ̀ pa, otherwise, ah, we die there ni o. Kódà wá wá látàbújá wá arrest yìí bẹ́ẹ̀ bá pa wọ́n lẹ́ran. Ìlú kan ṣo tá a rò pa nínà rèé, ànílùú mi. Ilẹ̀ kan ṣo tá a gbọ́njúmọ̀ jọ ti bí wa rèé, àníbòmí. Bólójú bá wà lajú ẹ̀ lẹ̀, Yorùbá bọ̀ wọ́n ní bólódì òkú òde ò gbọ́dọ̀ wú gbẹ́gi. Àwọn bàbá tí wà lajúlẹ̀ òdo ti wú gbẹ́gi báyìí o. Ẹlẹ́ẹ̀jọba, wọ́n fi yín jọba, wọ́n dádé fún yín nítorí aráàlú. Wọ́n wá aṣojú yín gbé àwọn aráàlú yẹn. Ẹ̀ sọ kọ́ till now, kò sí ní tẹ́ ready láti sọ, torí pé kí ni ṣẹgbọ́n tí màá yẹn náà sọ? Ó ní gbogbo àwọn ọba àwọn ni wọ́n ti politicize, wọ́n sọ di political ọba. Wọ́n ṣojú wọn gbé àwọn ọba kankan ready láti sọ nǹkan kan nítorí pé wọ́n ti dolóṣèlú. Ojoojúmọ́ náà lọ Àbújá, lọ padà bọ̀. A kú oríire Nàìjíríà o, a kú oríire gan. Ṣùgbọ́n o, ọba tó jẹ tìlú fẹ̀, ìtàn ò ní gbàgbé ẹ o. Èyí tó sì jẹ tìlú dahoro, ìtàn náà ò ní gbàgbé ẹ. Èyí tó yà mí lẹ́nu ni pé mo gbọ́ táwọn èèyàn ń dá Amẹ́ríkà ló ń pè fake alert, ó ní wọ́n fi síta.
Nigeria is as secure as anywhere. Ah, ngbà mo ka statement yẹn, ẹ̀rù bà mí wípé ìlú wo lẹ̀ sọ pé it's as secure as anywhere, every other country? Nàìjíríà eléyìí tá à ń witness lójoojúmọ́ yìí. Ah, tó ó bá máa rìn nísìn, máa bójú ẹ̀yìn gbogbo ìgbà ni, torí àmọ́ tó lè ṣẹlẹ̀ the next one minute. Ah, àwọn eléyìí dú èèyàn bí ẹni dú ẹran ni. Ó dàbí pé ẹran tó ń dà yẹn kò jẹ́ kí wọ́n mọ ìyàtọ̀ láàrin èèyàn àti ẹran. So they treat everybody as ẹran, they see everybody as màálù táwọn ń dà. That is why they believe they can kill them anyhow and at any time. Ọmọlọ́mọ rìn inú àṣẹ olómore lókè àánú, wọ́n ní nọ́ọ̀sì ló lọ treat ẹnìkan, ó padà bọ̀ náà pàdé ẹ̀, wọ́n dẹ̀ gbé dí sí wọn, release ẹ̀. Owó ńlá ni wọ́n ń béèrè lọ́wọ́ àwọn ẹbí. Bàbá ti ń rìn lẹ́nu ìwé bá tètè mọ́ rìn, Fúlàní gbé ẹni yẹn. Wọ́n náà sọ pé kò sí business tó dùn tó. Ẹjọ́ wọn kọ́, wàláhì, ẹjọ́ wọn kọ́. Tó bá jẹ́ pé ìlú tára ẹ̀yà tó gbádùn ni, tọ́dẹ̀ ló lórí tó dáa, wọ́n bá ṣe ń gbégbèsè ẹ̀tọ́ tí ń gé lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á ti súnra kí wọ́n á ti sá. Tàbí kàtẹ́ wàá sọ pé plant wọn síbí náà ni pé kọ́ wá máa ṣe tán ṣe. Táwọn tá a fi ṣe olórí àtàwọn olóyè àtàwọn ọba tí wọ́n ti dìde, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ rí i pé wọ́n bá ti kọ ọwọ́ ọmọ bá lọ, ọwọ́ ọmọ bá sọ bẹ́tẹ́ tẹni fẹ́ sọ̀rọ̀. Ṣé ní ìtọ́ba sọ pé PDP ló gbé mi wọlé o, ẹ̀yẹ ọba tó ti dolóṣèlú, ṣé yẹn wá ní tá a fẹ́ jókòó tì? Ọba tó jẹ́ pé government ló ń san salary wọn, wọn ò lè lẹ́nu ọ̀rọ̀ láti bá government yẹn sòdodo ọ̀rọ̀ mọ́. Béèyàn bá jẹ ojú àtì, kò sí bẹ́ẹ̀ ló ṣe lè jẹ tó ojú àtì. Ẹni bá jẹ dòdò ní sòdodo mọ́. Olóṣèlú gbé dòdò lẹ́ ò jẹ́, olóṣèlú yẹn wá ṣàìdá, òní lè sọ̀rọ̀. Òun ló ń ṣẹlẹ̀ yìí. Gbogbo wọn ni wọ́n lọ Àbújá lọ gba báàgì. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí dáa? Ṣó ṣe é gbọ́? Ó wá kẹ́ nífẹ̀ẹ́ bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan, bẹ́ẹ̀ mọ̀ sọ, wọ́n ready láti arrest yín, kọ́dẹ̀ má rí yín mọ́ láéláé. Ìtí Nnamdi Kanu sọ nìyẹn. Bí kóòtù ṣe sọ̀rọ̀ tó, ṣé wọ́n dá kóòtù lóhùn? Kí ló kọ̀ wọ́n? Kóòtù dájọ́ pé Sunday Igboho kan lọ san 20 billion fún wọ́n, gbé lọ kọ́ appeal court, wọ́n Supreme Court náà wà nísìn. Kí ló kàn wọ́n? Àwọn kóòtù sọ tẹnu wọn ni. Àwọn eléyìí wà above the law, àwọn eléyìí wà above the law. Lọ́ọ̀rùn tá a wá ń sọ inú àwọn wo ló ṣe constitution tá a lò yẹ tá ń ṣe? Ìbá àwọn Bìrìtìkò tó jí wa ní ìkọ̀kọ́ náà ni wọ́n ṣe lẹ̀ ni wọ́n amend as amended. Ẹ̀gbọ́n kìíní kan as amended. Báwọn náà ṣe to their own favour and to the favour of the northerners, torí wọ́n rí àwa bí ẹ tó pose threat sáwọn nígbà yẹn kó tó di pọ́n amalgamate wa papọ̀. At the end of the day, sí kí ló wá ṣẹlẹ̀? But ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà olórí ilẹ̀ Yorùbá, you people fail to talk, you fail to speak out. Náà ṣe fẹ́ ta gbogbo nǹkan tó yẹ kán tà tán, káwọn náà tó já kan tó jápa. Gbogbo wọn ni wọ́n ní diplomatic passport lọ́wọ́. Every one of them náà nídìí láti gba visa lọ any countries. Tọmọtọmọ ní bí àkàrà náà ṣe diplomatic passport fún. Ìmí inú wọn gan, ọmọ wọn ti wà lọ́wọ́n ọ̀tí bí rárá. Èèyàn bá àpáyé tó ń bí kò kàn wọ́n. Májàsọ́lá ò ṣe bẹ́ẹ̀, òun dúró kílù tó dàrú rárá làwọn ọmọ ẹ̀ ti wà lù òyìnbó. Ó yẹ kó nǹkan travel kó lọ bá wọn ni, kó má bàa bá wa dá sọ̀rọ̀ Yorùbá lẹ́ni ìbàjẹ́ ni iyẹ ni ẹ̀yẹ lọ́dọ̀ àwọn kan bọ́n, torí pé adalẹ́ni tó jẹ́ pé kì í fẹ́ kí aburú kan ẹnìkan kó máa wá gbádùn. He woke up, he stood up and he behaved as if ànábì Ọlọ́run lòun. Ó bẹ̀ sí ní jà lórúkọ ọmọ Yorùbá. Ẹ wo tá a fi ń san fún àwọn kan ti criminalize already. Kèfèrí làwọn kan pè, àwọn náà kèfèrí ní ẹyẹ bá kèfèrí ṣe. Ẹbí wọn pé sáwọn ọmọ Ọlọ́run ẹni tó ń gbèjà kí èèyàn wọ́n pé kòkòrò kan ní normally Kékeré àwúrèbe rùn. Ọwọ́ pé Solomon Sulaimon ó ń bọ̀ jọkọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Kòkòrò ìwá pe àwọn ẹgbẹ́ ẹ̀ pé ẹ wọnú kòtò, torí pé Sulaimon mọ̀ pé ẹ̀rìn ẹ̀ kúkú ní dún á tẹ̀yìn pa o. Ọwọ́ pé ó sọ bẹ́ẹ̀, ọlọ́dẹ̀ṣẹ̀ rúkọ ẹ̀ kalẹ̀ nínú Quran, nítorí pé ó la ìran ẹ̀, ó la àwọn kòkòrò ẹgbẹ́ ẹ̀. N tó sọ yẹn, Ọlọ́run ṣẹ̀kú nínú Quran. Kódà Ọlọ́run tún fún lódìdí súrà, súràtù nọ́mìlì, súrà kòkòrò. Èèyàn kan wá dìde, ó wá ń jà pé ikú gbóná ò gbọdọ̀ pa àwọn èèyàn mọ́, ẹni kèfèrí ni. Èèyàn kan dìde, ó lọ, ó ṣàyà gbàgbà lọ sí den àwọn Fúlàní, ó lọ bá wọn pé ẹ lè ráyè dúró bí o, ikú tẹ fi ń pa àwọn èèyàn àwọn òní gbàlẹ̀ Yorùbá o, ẹni kèfèrí ni. Ẹni gbogbo àwọn tó ń tẹ̀lé kèfèrí ni wọ́n máa wọná bí ìpẹ́ ilẹ̀ dáná yẹn. Ẹni gbogbo àwọn tó ń tẹ̀lé dàlúdàlú dàlúrú dàlúrú ni wọ́n. Ṣe bí nísìnyí sẹ́yìn gan ti wá gbádùn, sẹ́yìn náà ti rá ṣe ẹ ti ráyè jókòó, ẹ mọ iye ẹni tó ti jí gbé tẹ̀yìn náà ti mọ̀. Ó ń rèé sí àìmọye tó ti gbé táwa náà ti fojú rí. Tó bá jẹ́ pé gbà yẹn gbà tọmọkùnrin yẹn dìde, káwa náà dìde, kí gbogbo èèyàn dìde mọ̀ pé rárá o, ṣé ìwọ ti síwájú, ó yá, ohun tó ní kálukú wá ní la máa fi support ẹ. Káwọn ọba náà dìde, kó má jẹ́ pé n tó sọ lẹ́nu ló ní kálukú ń sọ, kò mọ̀rọ̀ sọ, èyí sẹkúsẹ ni èkì kẹlẹ́ ṣe, kò mọ̀yàn sọ, ó máa búyàn o. At the end of the day, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ sí? Sọ́mọ ẹ̀ làwọn tó ń pa yẹn, sọ́mọ gbowó làwọn tó ń jí gbé tó ń gbowó lọ́wọ́ wọn, sọ́mọ ẹ̀ làwọn tó ń kanlẹ̀kùn ẹnu ọ̀nà wọn sì tó lọ ń gbé wọn lójoojúmọ́. Sọ́mọ gbowó ni. Kò sí tó kàn, òun ti sọ tiẹ̀, ó ti ṣe tọ́lọ ní ó ṣe ìtagbára ẹ̀ka, ó ti sà á. Àníjọ́ tí wọ́n lọ fọ́ ilé ẹ̀, tẹ́ ẹ̀ bá gbọ́n tó ń bọ́ lẹ́nu ọmọ Yorùbá, ah, ṣé bó sọ pé òun lóògùn, ṣé bó máa ń fọ́ bùpọ̀ lóògùn lòun ẹ, ṣé bó sọ pé kinní kan á máa wo àwọn èèyàn máa mírí. Ìran tó burú jù láyé ìran Yorùbá ni, ìran tó ṣòro ṣe lóore jù láyé ìran Yorùbá ni. Ṣé bá kànúwèé àwọn tó jẹ́ heroes and heroines, kí náà ṣe fún wọn at last? Wọ́n fi ibi ṣú wọn ni, wọ́n fi ibi ṣú ọ̀pọ̀lọpọ̀ wọn ni. Ó dẹ̀ tún ṣojú àwa náà ní gbèsè ayé tiwa iná ó lọ́pọ̀lọpọ̀ lénìí ló ṣe jẹ́ pé kọ́ ló ń ṣàánú ilẹ̀ wa tá a wà, ilẹ̀ Yorùbá yìí ni. The country is sick, the country is no more secured, and yet ẹ fẹ́ gbọ́ òdodo yẹn torí pé nífẹ̀ẹ́ sólóṣèlú, torí pé ẹ fẹ́ kán dépò. Tán bá dépò yẹn, tán ti pa gbogbo àwọn tó yẹ kán dépò lé lórí, ẹ ká máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Kódà ayé Abacha tá à ń pariwo kò worst tó yìí. Ìlú Ghana ta ni wọ́n worst gbà kan, kò worst tó yìí, kò bàjẹ́ fún wọn tó yìí. Kí ló dé? Èyí oúnjẹ ẹ̀mẹ́ta lójúmọ́ kò sí. Ìjọ olòbí kan ti bí ọmọ ẹ̀ pé ṣó ti yó, ṣó sá ti jẹun, ti rí kan kó síkùn? Ok, junks, everybody kó síkùn everyday. Àwọn èèyàn ti lọ jẹun lórí ilẹ̀ lẹ́yìn ibi tó ti ń dalẹ̀ sínsìn. Àwọn èèyàn ti sọ bẹ̀dọ̀ ọ́fíìsì. Graduate, graduates, ẹ̀ bá wọn bẹ̀ bìbà, wọ́n á wá mú àpò wọn á gbé sẹ́yìn, wọ́n á máa mú irin, wọ́n á máa fi tanlẹ̀ kiri. Láyé ìgbà kan tá a bá mu malt tán, àá sọ agolo ẹnu ní. Nísìnyí wọ́n á máa ṣọ́ yín ni pé ṣó ti mú tán, ó ti mú dé làjì, òkè ó ti mú tán, ó ń jùlẹ̀ bá wọn mú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. That is the way people are feeding now in this country. Àjákù páànù, àjákù bàtà lórí ilẹ̀, ilẹ̀ tó jẹ́ tá a bá débẹ̀ gbà kan, a máa ń fọwọ́ bomú ni, kò sí yẹn mọ́ sìn. Fáwọn èèyàn tó ra búrẹ́dì sọ̀rọ̀ bẹ̀ àtún máa jájẹ, wọ́n máa kó disease síkùn nísìn, and you are telling us, oh God. Ọlọ́run nìkan, ó nìkan òun lolùdáàbòbò. Ọlọ́run nìkan ló lè intervene nínú ọ̀rọ̀ wa yìí. Kí ló dé tá a fọ́jú inú tá a tún fọ́ tòde?
Nítorí ìfẹ́ tá a ní sólóṣèlú. Kí wàá nífẹ̀ẹ́ ọ̀hún? Ìfẹ́ 10,000, 5,000 tó ń fún wa ni o. Wọ́n ṣe ń sọ̀rọ̀ àlùfàṣà sí àwọn tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń pe àwọn èèyàn ṣàkíyèsí tó ń ṣẹlẹ̀. Inú mi dùn pé èmi ò ń ṣe, mi ò sí l'embassy Amẹ́ríkà, mi ì dẹ́ ń ṣọmọ UK. Èmi kọ́ ni mo sọ̀rọ̀, ó làwọn yẹn sọ fúnra wọn yẹn. A sane government, ojú á tì wọ́n fún tí tó ń ṣẹlẹ̀ yìí. But instead of káwa kójú tì wá, àwa tún celebrate ni. A tún celebrate, a tún lo intanṣe ìyá tó fi campaign ni pé ó ṣúọ̀ o, àwa ṣe dáadáa o. Láìpẹ́ ni mo gbọ́ pọ́n náà fún governor òkè ọ̀hún, wọ́n náà fún ní the best governor, best governor in Nigeria. Mo ní ta ni, ta ni best governor? Ìlú tó ń ṣe kí ló wá ṣe síbẹ̀ kárí jàre. Ẹ wò ó, ìlú ẹ̀tàn ni ìlú tá a wà yìí. Ẹgbọ́n tí bàbá yìí sọ, mò ń bọ̀.
In God peace we stand together. Save Nigeria from the hand of the Fulanis and the Britain, because Nigeria always have problem and crisis every 30, 30 years. Since 1873, when they used Fulani and the British soldiers to send the Nana of Shekiri out to Gold Coast. In 1903, they used the same Fulani and the British army to take over from the Gombe, the original owner of the North. In 1933, they used the same Fulani and also the British army to take over from the South. In 1963, the Northern Territory and the Southern Territory work hand in hand and form unitarianism system of government within themselves and push the Fulani and the British out and declared Republic of Nigeria. In 1993, the British and the Fulanis annulled the election of Abiola. In 2023, we should stay awake and watch and build our towers to avoid the British and the Fulanis not to involve in our election. I hereby remind you that we need the peace in our country. That is why instead of having a peace and unity, have a peace house, they told us Aso Rock. It was the work of the British. We have a lot of things to expose that we can use it to return our power from the Fulanis. Now, I'm going to tell you something today. This election, we need to sit down that Fulani will not leave and Fulani will take over again. It is mandatory to work and let us form the unity from the Gombe people, Gombadian people, the Yorubas, the Igbos, and the Niger Delta. Form the unitarianism to unite and have a one unitarianism system of government and cancel the British Constitution that have been amended since 1955.
Àwọn ò tiẹ̀ unite pẹ̀lú ẹnikẹ́ni mọ́. Àbẹ́nìkẹ́ni ṣe ká dá dúró la fẹ́. Àwọn tí wọ́n mọ ìtàn, tí wọ́n mọ ìtàn, tí wọ́n bá tẹnu bọ ìtàn tó ń ṣẹlẹ̀ nílùú yìí, ẹ̀rù á bà wá. Torí ẹ̀ gan ló ṣe cancel history, so that àwọn tí wọ́n ń bọ̀, wọ́n ò ní lè wà at par ohun tó ti ṣẹlẹ̀ àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní lè correct nípa ẹ̀, wọ́n ní ní full knowledge nípa ẹ̀. Primary school lèmi ti ń ṣe history, àdìdí níwèé ńlá fún ni. Àwọn Thomas Bart Freeman, àwọn Mary Slessor, gbogbo wọn, primary school mo ti mọṣẹ́ tó ń ṣe Nàìjíríà.
Time táwọn òyìnbó bẹ̀rẹ̀ sí ní wọlé, ìgbà wo ni slave trade bẹ̀rẹ̀? Ìgbà wo náà abolish ẹ̀? Primary school náà ti kọ́ wa gbogbo ẹ̀. Nísìnyí ẹbí àwọn ọmọ ọ̀sìn, àwọn ọmọ Indomie àtọmọ ọmọ bọ́tà tó wà ń tà sí, wọn ò sí ẹ̀gbọ́n gbogbo tó ń jẹ́ bẹ́ẹ̀ rí, torí pé wọ́n mọ̀ọ́mọ̀ yọ kúrò nínú curriculum school ni. Kódà ṣé history gan wà nínú course táwọn èèyàn rí ìdílá ní yunifásitì mọ̀ṣá? Mo dá òtún ẹ̀. Tó bá wà, á jẹ́ pé àwọn tó base tó specialize lé lórí ni. A lè wá wò báyìí o. Yorùbá, ẹ má sùn, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ ká gba ilẹ̀ wa lọ́wọ́ Fúlàní. It is becoming too much of these people. That is why tó fi jẹ́ pé biggest rally tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, Ọlọ́run á jẹ́ kọjọ́ kòrè. Èmi náà mọ̀ pé àyágbọ́n Ògúngbè gbọ́n ni, àyà ń tiro Ògúngbè náà bẹ̀rẹ̀. Mo mọ̀ pé òun lọ̀rọ̀ rally yẹn. Àwọn náà strategize báwa náà ṣe strategize. Ẹ kọkùnrin wa tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwo ta ni ó lòmí lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Gbogbo necessary steps tó yẹ ká take ni mo believe páwọn tó wà nídìí Yorùbá Nation ti take. Mo dẹ̀ mọ̀ pé gbogbo necessary informations tó yẹ kí wọ́n fún àwọn foreign countries tí wọ́n lè aid wa náà ti gbà. But the only thing ni pé omi ń pọ̀jọ kà lọ. Àwọn tó wà nídìí ẹ̀wọ̀n kò díẹ̀, torí pé wọ́n mọ̀ pé Yorùbá ló ní asset jù. Ṣé wàá asset ọ̀hún pẹ̀lú ìbànújẹ́, mo fi sọ fún wa pé àfẹ̀síkíjọba ìmáta síwájú kan tó kú òǹbẹ̀, àfẹ̀síkọ́ má ta o, because I couldn't imagine kí China kó jáwọn lọ́mọ máa ṣàkóso Murtala Muhammed Airport nílẹ̀ Yorùbá. Ah, a ní rírú ẹ̀ o. Kàkà kí kìnìún ṣe akápò ẹkùn, wọn á yàmọ̀ sí ọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kàkà kí ológbò kó ṣakápò ẹkùn, àfi kó ní kálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Kàkà kọmọ Fúlàní wá bá wa ta gbogbo nǹkan ní wàlẹ̀ Yorùbá, ó dáa kí Yorùbá pronounce kan dẹ̀ kúrò láàrin ní tó ń jẹ́ Nàìjíríà, torí tó vent lé lórí ni pé ṣebí wọ́n Nàìjíríà ní Nàìjíríà government ló ní. But nígbà tí Yorùbá bá ti declare tí wọ́n wà nílẹ̀ tó jẹ́ pé àwọn asset yẹn bọ́ sí ilẹ̀ Yorùbá country, bọ́n ṣe wá tún fẹ́ ta ò ní yé mi. Ẹ̀yin èèyàn tẹ́ wà nídìí ẹ̀, ẹ tètè sopa kìtì mápá. Wọn ò gbọ́dọ̀ ta nǹkan ní wa o, pàápàá jùlọ àwọn seaport wa. Kò ṣeé gbọ́ pé akótilétà fẹ́ ta gbogbo ẹ̀. Ẹ má jẹ́ kán ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run á yọ́nú sí wa. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tẹ́ ẹ wo tèmi gbóyin náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bá ti máa kéde tá a máa pariwo rèé o. Mo fọlọ́n búra, àfàwọn tí wọ́n wà ní ètò ààbò tó jẹ́ pé bẹ́ẹ̀ bá délé wọn, ẹ bá sójà rẹpẹtẹ bíi pámí baraki ni. Àwọn nìkan lọ́kàn wọn balẹ̀ lọ́wọ́ yìí. Inú fu àyàfu everybody wà. Àfikọ́ ló ń gbà wá o lọ́wọ́ ejò apanirun. Kódà tàbáṣàgùn ò burú tó yìí. Àníṣe ọba tó jẹ tìlú fẹ́, ìtàn nígbàgbé ẹ̀. Ẹni tó sì jẹ tìlú tòrò, ìtàn nígbàgbé òun náà. Bí wọ́n bá ní kòkó ṣèkà, bó o bá rántí ikú gáà, kò ṣòtítọ́ láyọ̀ o.
Ẹni là ń gbé gẹ́gẹ́.
Ó lè kàn lọ́dún o.
Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́.
Ọmọ Adéyẹmọ.
Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́.
Ọkọ̀ rọ́pò o.
Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́.
Ọkọ̀ tó yọ̀ sí o.
Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́.
Bàbá Yọ̀mídé.
Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́.
Ẹ bá ń kàdísá o.
Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́.
Ayé, ẹ bá ń kàdísá o.
Òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́.
Àdìsá dé mọ́jàsọ́lá mọ̀ fẹ́rẹ̀ lé bàbá rẹ̀, ọmọ aládìkún, ọmọ ládé ládé ládé, Aláàfin ládé ṣèbálẹ̀ aládìkún làgbà fàlàfin nílé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n kí ọ̀ndẹ́lẹ́ mọ́jà.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàwọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.